Ní ọjọ́ burúkú kan èṣù gbomi mu. Ṣé bọ́ sọ pé ọjọ́ gbogbo ń tolè, ọjọ́ kan ní tolóhun. Gbogbo ẹ ti ń lọ dáadáa. Àbí mi àti last born yẹn, à ń ṣe o. Kódà tí n bá fẹ́ lọ fagbó, tó bá wà round, ó máa tẹ̀lé mi. A jọ máa lọ síbẹ̀. Bá ti mú gbó tó máa tó mú wọ ibi ṣe short rest, ṣe díẹ̀ fún padà wálé, ṣẹnu wúrẹ́. Ìbálòpọ̀ ń lọ láàárín èmi àti ẹ̀ dáadáa. Ó wá ní ọjọ́ kan, ọjọ́ burúkú èṣù gbomi mu, mo tún sọ lẹ́ẹ̀kan sí i. Mo fẹ́ lọ fagbó yìí ni. Èmi pẹ̀lú ọ̀rẹ́ mi yẹn tí mo sọ pé ó jù mí lọ dáadáa, òun la jọ fẹ́ lọ fagbó. Nígbà tá a dé bẹ̀, wọ́n ti fún wa nígbó. Mo ti róòlẹ̀. Bí mo ṣe ń fagbó ni mò ń fọyán ìyàwó, ọmọ ìyàwó bàbá mi ṣeré. Wọn ò mọ̀ kó tẹ̀lé mi o. Ọmọ yẹn ò lè sọ̀rọ̀ ẹnu ẹ̀ tán. Tó ó yẹ ọmọ kan tó calm gan. Ó tún wá jẹ́ kí n like ẹ̀. Àǹtí Ṣeun, mo ti fagbó, mo ti wà okay, kí n mú un lọ as usual. Ká lọ tún ṣe bá ṣe máa ń ṣe. Ìgbà míì gan àní lọ jìnnà kan ní àwọn yàrá yẹn. Torí àwọn yàrá yẹn, àwọn ọmọ ìta náà ló ń sùn bẹ̀. Ilé yẹn ti wà nílé ilé sọ àwọn ọmọ ìta tó ń fagbó ló wà níbẹ̀. A lè wọlé sí kan ní yàrá yẹn, àwọn ọ̀rẹ́ mi náà ti wà níbẹ̀, mo ti mọ gbogbo wọn. A wọlé, bá ti bá a sùn tán, a máa lọlé. Àǹtí Ṣeun, mo ti fagbó, mo ti wọ yàrá, mo ti ń bá a ṣeré. Mo kàn gbọ́ ọjọ́, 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 ah! Ọjọ́, ṣé mo fẹ́ fọmọ ilé kí n sá lọ ni? Ọlọ́pàá ló dé yìí. Ṣé rí? Kí n tó ní pé báyìí mo ṣílẹ̀kùn, mo bẹ́ báyìí, wọ́n ti rí mi mú. Wọ́n mú mi, wọ́n mú ọmọ ìyàwó màmá, ọmọ ìyàwó bàbá mi. Ó di police station. Nígbà tó máa dé police station, wọ́n ní kí n fáwọn nọ́mbà daddy mi. Mi ò fún wọn. Nítorí wípé kì í ṣe pé bẹ́ẹ̀ torí pé mo fagbó, wọ́n mú mi ni ò jẹ́ kí n fún wọn. Àmọ́ nítorí ọmọ ìyàwó bàbá mi tó wà lẹ́gbẹ̀ẹ́ mi ni mi ò ṣe ṣe bẹ́ẹ̀. Àwọn ẹ̀gbọ́n rẹ̀ wọ́n ti mú wọn kúrò nílé, àwọn ò kí ń dúró sílé. Àmọ́ torí pé òun kéré, ẹ fẹ́ mọ age ẹ̀. Ìgbà tí mò ń sọ̀rọ̀ yìí, ọmọ yìí ò ju ọmọ ọdún 13 lọ. Àmọ́ láti bí ọmọ ọdún 9 sí 10 la ti ń bára wa lájọṣepọ̀. Kò ju ọmọ ọdún 13 lọ. Mo tẹ̀ tí ń fún nígbò náà tí ń fa díẹ̀ díẹ̀ díẹ̀. Ọmọ yìí like mi bí ojú ni. 13 sí 14 years ni. Wọ́n ní ọmọ kékeré kí ló wá ṣe? Kí ló wá ṣe gbá kan? Mo láàbúrò mi ni. Ọlọ́pàá gbé ìfọ̀tí fún mi. Àbúrò ẹ ni. La bá ẹ ní, a bá yín bẹ́ẹ̀ ṣe bá yín yẹn. Báwo lẹ ṣe bá wa? Ó sì mí wá ra nǹkan ni, irọ́ ló pa. Ọjọ́ kìíní, mo fún wọn nọ́mbà daddy mi. Ọjọ́ kejì, mo fún wọn nọ́mbà daddy mi. Bí ọ̀rẹ́ mi yẹn ṣe jáde kúrò ní prison yẹn, ló lọ wá èèyàn kan náà jọ wá, ìyẹn ní police station, náà jọ wá gba ọmọ ìyàwó mi, ọmọ ìyàwó daddy mi sílẹ̀ o. Wọ́n lọ ní tiwọn, ó wá pè mí nìkan. Ìfá wọn nọ́mbà daddy mi. Torí pé tí wọ́n bá fún wọn nọ́mbà daddy mi, wọ́n máa sọ wípé èmi àtọmọbìnrin kan lájọ wà ń bẹ̀. Wọ́n ya fọ́tò, wọ́n ya, wọ́n ṣe gbogbo ẹ̀. Báwo kí mo fẹ́ sọ fún wọn? Nígbà tó pé ọ̀sẹ̀ kan tí mo lò, wọ́n náà máa kó wa lọ sí Kirikiri o. Wípé ibẹ̀ yẹn wọn kì í dáyàn dúró síbẹ̀. Wọ́n máa kó wa lọ sí Kirikiri, wọ́n á kó wa lọ sí court, ká lọ jẹ́jọ́ mẹ́ nígbà tẹ́nibọ̀dì ò wá fún mi. Ọ̀rẹ́ mi wá lójoojúmọ́ pé ṣé kò ń sọ fún bàbá mi? Má sọ fún wọn o, daddy mi máa pa mí. Ìgbà tó yá ìyẹn ò gbọ́. Wá sọ fún daddy mi. Ìgbà daddy mi dé, ìyàwó wọn ò tẹ̀lé wọn wá. Wọ́n bá kálẹ̀ yẹn bá sọ fún wọn pé òun pẹ̀lú girlfriend ẹ̀ kan ni wọ́n jọ ká ń bẹ̀ o, pé ọ̀bẹ àwọn family yẹn ti wá gbà. Bá mi sọ girlfriend ẹ̀, ẹ̀ náà, ẹ jẹ́ n wo fọ́tò ọmọ tó mọ́ ọmọ mi lọ síbi onígbó. Kì í mú gbó tẹ́tẹ́lẹ̀ èmi. Bàbá mi gbogbo wa tí mò ń wù yẹn, ṣé mi ò kì í mú gbó? Wọ́n bá fi fọ́tò mi, fọ́tò ọmọ náà hàn bàbá mi. Bàbá mi bá káwọ́ lórí pé àbúrò rẹ̀ ni, ọmọ ìyàwó mi ni, àbúrò ẹ̀. Ẹ dájú nínú family yín, ẹ̀gbọ́n tí ń bá àbúrò sùn nìyẹn o. Ah, bàbá mi ní, ṣé wọ́n rán ẹ sí ìyá ẹ ni? Ṣé òun ló pàjá rẹ ni? Ó fi bẹ́ẹ̀ gbogbo ọmọ ẹ̀jẹ̀ tán ni. Òun bẹ́ẹ̀ gbé sùn, wọ́n mú kúrò lé fún ẹ. Ó bá kejì sùn, wọ́n mú kúrò lé fún ẹ. Ó tún sí bẹ́lẹ̀ náà sùn. Sunday. Eléyìí ó gùn bákan bákan. Fọ́ ètè parí story torí story kan ń bọ̀ lọ́wọ́lọ́wọ́ nísìnyí, ó ti ń jó mi lẹ́nu. Ha! Sọ̀rọ̀ ẹ̀ sí ni. Bàbá mi bá gbà mí kúrò ńbẹ̀. Ìgbà tá à ń lọ, wọ́n náà ò gbọdọ̀ gbọ́ ẹjọ́ kan lẹ́nu mi o. Wọ́n náà ò gbọdọ̀ gbẹ́jọ́ kan lẹ́nu mi o. Torí ọjọ́ kejì ni wọ́n tó gba ọmọ yẹn náà lẹ̀. So nígbà tí ó délé, ibo lọ látàárọ̀, ó ní wọ́n kidnap òun.
So bàbá mi wò pé ah ah, Sunday nígbà tá a délé, mo wọlé, mo wẹ̀. Bàbá mi wá pe ìyàwó wọn. Ó ní ó jẹ́ kí àwọn ọmọ ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta kí wọ́n máa lọ ilé bàbá wọn. Wípé ní ìsìn táwọn bá lágbára, àwọn á máa fún wọn. Ṣé báwọn ọmọ yìí ní bàbá? Alábàábẹ́ra ni bàbá mi àti ìyàwó wọn. Wípé kí ló mean? Ó sọ, ó bá mi sọ báyìí náà, ó bá mi ṣe nǹkan báyìí náà, kí ló ṣẹlẹ̀? Ó ní à, kò dá bí àwọn ọmọbìnrin àtọmọkùnrin ṣe jọ ń gbénu ilé, nǹkan táwọn fi rò ní ẹ. Ó ṣe kókò dání nígbà tó ọmọ ẹ bá yé tó fẹ́ bá yé àwọn ọmọ òun jẹ́ tán, ṣùgbọ́n Ọlọ́run ó ṣe kíní kan, Ọlọ́run ó ṣàwo kan. Kò kò jìnnà sígbà yẹn. Bàbá mi ké sí family ìyá mi. Ọjọ́ náà ni mo mọ ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n mi jáde ìwé 10, wọ́n ti kọ́ṣẹ́ mẹkáníìkì, wọ́n ti free. Wọ́n sì ní kí ló máa gbé pẹ̀lú ẹ̀gbọ́n mi nìyẹn o. Kí ló máa gbé pẹ̀lú ẹ̀gbọ́n mi, òun nìyẹn. Mo gbé pẹ̀lú ẹ̀gbọ́n mi. Mo kúrò gbogbo àgbègbè yẹn pátápátá. Ó dára kí ẹnìkan máa gbé Ìyànà Ìpájà, kí ẹnìkan máa gbé Ìkòròdú. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ̀rọ̀ yìí ṣe jẹ́. Mi ò lọ́dọ̀ bàbá mi mọ́, mi ò dé bẹ́ẹ̀ mọ́, mi ò ṣe nǹkan kan. Àṣé bí mo ṣe lọ, àṣé mo dáràn lẹ̀. Mo ń bọ̀. The last part, part 8, will be posted on my YouTube channel. Ẹ lọ wò ó ńbẹ̀. Bí a ṣe wọlé ìtàn báyìí, ó ti máa wà ńbẹ̀. Ẹ lọ wò ó. Òun ni last part, part 9, òun ni last part. Thank you so much. God bless you.